Hello.
Wa aleykum salam. Ẹ dákun, ló kọ ẹbẹ̀rẹ̀ tí ń pè wá?
Àti ẹ̀bẹ̀ ni.
Láti Ẹ̀bẹ̀.
Kí lórúkọ yín?
Naam.
Kí ló kọ yín?
Abdulwahid.
Abdullahi.
Abdulwahid.
Abdulwahid.
Naam.
Ah, Ohun tí yìí ti wá kí ju o, ṣé ẹ̀yin ò tí máa lọ bí ọmọ 30 ọdún báyìí ẹ?
Naam. Láti Ẹ̀bẹ̀.
Abdulwahid, ẹ ti máa níbi 30 ọdún o, àbí ẹ̀yin náà rẹ̀ ni? Ah, ó dáa.
Allahu Akbar.
Ó dáa. Àwọn ọmọ kéékèèké la sì fẹ́, ó dáa.
A ṣe bákan bákan. Now, ìbéèrè tó wà ní yébà yìí, àwọn òpó Islam
Naam. Naam.
mélòó ni? Ìbéèrè àkọ́kọ́ nù.
Òpó Islam.
Èkejì, ẹ dárúkọ wọn.
Gbogbo òpó Islam àbí?
Òpó Islam wọn mélòó ni?
Òpó Islam.
Agbọ̀gbọ̀ ṣahadatu an la ilaha illallah wa anna Muhammadan rasulullah, ó di méjì.
Ó di méjì.
Ah, ṣahadatu an la ilaha illallah wa anna Muhammadan rasulullah, ẹ̀ẹ̀kan nìyẹn. Wa iqamu salat, kágbìnrin.
Ó di mélòó báwọn?
Ó jẹ́ méjì. Wa ita'i zakat, káyọ̀ zakat, ó jẹ́ mẹ́ta.
Ó di méjì. Ó di mẹ́ta.
Wa sawmu Ramadan, kágbà Ramadan, ó jẹ́ mẹ́rin. Wa hajjul bayt, àti ká ṣe hajj, ó jẹ́ márùn.
Ó jẹ́ márùn. Nínú àwọn òpó Islam yìí, ẹlẹ́ẹ̀kẹlò ní Ramadan?
Ẹ ti bẹ̀rẹ̀ sí kawọ́.
Ẹ̀kẹrin.
Ẹlẹ́ẹ̀kẹlò?
Ẹ̀kẹrin.
Ẹ gbọ́dọ̀ tóbi.
Tó alàgbà ẹ̀yin Abdulwahid.
Naam.
Láti Ẹ̀bẹ̀.
Láti bonu?
Láti Ẹ̀bẹ̀.
Láti Ẹ̀bẹ̀. Ọ̀dà.
Naam.
Á fún yín ní tìṣù.
Wọ́n fi etí sí kan.
Ìgbà tá a bá fún yín ní tìṣù.
Tẹ́ fi sọdún.
Tẹ́tẹ́ fi ṣọdún, ẹ ràn sí ìyàwó yín.
Aṣọ material kan.
Ẹ ṣe mú àwọn.
Ọlọ́run ló ṣeun.